Kí lẹ́ ṣe ní 20 ní on 16? Wọ́n ní màmá òjòyè mo léyìn òní wọ́n wà. Torí irú lágbàjì ò lè gba bí olórí ìburú obìnrin jáde. Olórí ire náà lórí bírú wọn.
La ilaha illallah.
Kábíyèsí, ẹkú délé bàbá, Ọlọ́run foríjì wọn.
Àmín.
Ọlọ́run kẹ́ wọn.
Àmín.
Bàbá kábíyèsí, àwọn ní lágbàjì ló jẹ́ kí n mọ̀ wọ́n. Ìjọ tí bàbá wọn kú ní Ìbòkun, abálágbàjì ò sí lé, wọ́n wà outside the country. Èmi ni wọ́n wá rán pé kí n lọ báwọn ṣe wá síbẹ̀. Bàbá yìí wá fọ́ tuntun ara bẹ́ẹ̀ ṣe ní tọ́wọ́ rẹ̀ kí ọrùn kéwú lójú òun o.
Bẹ́ẹ̀ni.
Kéwú lójú òun o, ìlú òwú ní ṣe o. Kéwú sápamọ́ sí la bí ìgbà tí ní sápamọ́ sára òkúta ni.
Ọlọ́run ní yóò bàjẹ́.
Ọlọ́run níbi yín pa màmá lẹ́kún.
Àmín.
Ọlọ́run níbi yín pa ìyanu jẹ́.
Àmín.
Àlùbáríkà ní Muhammad.
Sallallahu alaihi wa sallam.
Wala la hawla.
Wala quwwata illa billah.
Bàbá kábíyèsí yìí náà ẹ̀rí pé oyè màmá yìí lámì.
Bẹ́ẹ̀ni.
Lẹ́nu ní ọba ìjòyè báyìí ọ̀rẹ́ ìjì ọba ni. Bẹ́ẹ̀ wá lọ yẹn sí. Màmá ọ̀rẹ́ ìjì ọba. Ọba méjì lórí ìjòkó yìí ẹnìkan. Inú mo ṣe kí gbogbo ẹ̀yin tẹ́ bá màmá joyè papọ̀. Ọba tí ó ní yín kò ní í da yín lẹ́bi.
Àmín.
Àtúbọ̀tán màmá yìí ti dáa. Ọlọ́wọ́ jà àtúbọ̀tán ẹnìkọ̀ọ̀kan yín náà dáa.
Àmín.
Nǹkan méjì ni mo wá rí lára màmá.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí àwọn IBUP tí wọ́n pè wá fún wáàsí.
Wá sí.
Ọjọ́ náà babalágbàdì náà ò sí lé. Wọ́n ti wá gba òtẹ́ẹ̀lì lẹ̀ pé mi gbọ́dọ̀ lọ, mo gbọ́dọ̀ sun Òǹdó. Àárọ̀ ọjọ́ kejì wọ́n á lọ kí màmá lé. Màmá wa fi oyin ṣe mí lálejò.
Kọ́ì.
Inú tẹ́lẹ̀ yìí sì gbà láyé ni kẹ́yìn òkú òun fún mi lóyin. Torí oyin ní ẹ̀fí palẹ̀ mọ́mù kan lù wá. Oyin ní ẹ̀fí palẹ̀ mọ́mù kan. Lè mọ́mù kan ní mọ̀mọ́ lè mọ́mù tí í ṣe o. Wọ́n wá lè máa túbọ̀ máa béèrè àmọ́ lè mọ́mù kan nílùú wa oyin ní ẹ̀fí pa. Ọkàn kú oyin sẹ́kọ̀ọ́ ní orúkọ báyìí àbá inú rẹ̀ dùn lọ́rùn ni. Àlùkìyámọ̀ ọlọ́kàn tó fún mi. Màmá fún mi lóyin. Mo wá ní ìfẹ́ tí mo ní sí lágbàjì. Inú ọkọ̀ ní ti máa la oyè yọ.
Allah.
Mo wá la oyè náà nǹkan kò ṣe mí. Níjọba tó wá dé Ìbòkun, mo wá parí wáàsí. Mo fẹ́ máa lọ, mo wá rí àáfà rẹ tí lọ. Tí wọ́n ti ṣe dáadáa, wọ́n ti oúnjẹ, wọ́n ti ṣètò. Ńlá gbára Ọlọ́run, ìní fasọ yín sùn.
Allah.
Ẹ̀ ní fasọ mi sùn. Ẹ̀yin lẹ́ẹ̀dẹ̀ ìpèlè lórí mélòó ìyá ló lè ń bẹ́ẹ̀. Wọ́n bá wí fọ́mọ rẹ̀ lórí fọ́mọ lọ́wọ́. Ẹ fi obìnrin tí máa ń sọ pé ẹ̀ẹ́gbẹ̀yìn ni èpè ní sẹ́ fúnra rẹ̀ tí wí pé yìí. Màmá wa rọ́jú wí. Wíwí ìjọ náà wọ́n á sọ fún lágbàjì mo ní ibi òye màmá ni wọ́n wà. Ẹ máa tẹ̀ sí ìdìbò bá di lọ́mẹ́jọ. Ẹ máa tẹ̀ sí ìdì. Ẹ bá nà sálà tán, ẹ tó tẹ̀ sí ìdì. Gbogbo ẹ̀yin olóyè ẹ tẹ́wọ́ yín.
دنيا بذلك قانع.
Kábíyèsí ń pọ̀ lọ, mo fẹ́ kí wọ́n wá ń bí, mo fẹ́ kàdúrà ẹ̀ ọmọ.
سرور يا أنت بك بخير ونعمة.
Àdúrà mi fún yín ni pé ní gbogbo ọjọ́ tí a ń tẹ̀wájú wọn mẹ́jọ wọn.
وأنا من الدنيا بذلك قانع.
Gbogbo ọjọ́ tí ayé bá ń dáyé ẹ̀ ní sunkún.
Àmín.
Olóyè ò lè dájọ́ yè. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ tẹ̀lé wọn lẹ́jọ́ yẹ wọn.
Bẹ́ẹ̀ni.
Ìyá ìnáwó gan.
Ọ̀tẹ̀wó.
Ìyá ìnáwó gan.
Ọ̀bùnláyọ̀.
Yorùbá àríwá lè gbé. Ọ̀rọ̀ ayé fẹ́ gbé àríwá. Wọ́n ìbéèrè bá ti rí àwọn arókè náà, èyí ó ti dáná. Ẹ tí wọ́n ti ń bó láyọ̀, èyí ó ti dáná. Ẹ fún àbálágbá àìjú.
سرور يا أنت بك بخير ونعمة.
Wọ́n àná.
وأنا من الدنيا بذلك قانع.
Orílẹ̀ sọ̀rọ̀
ليس يدركها سعادة إلا بالمقادير.
Àlù sàádà. Èyí ló fi eye títí o. Àwọn Kristian máa ń ṣe mistake. Ọlọ́run olórí ọ̀fẹ́, irọ́ ní mẹ́mẹ́ o. Ọlọ́run yìí sọ lórí ọ̀fẹ́ o. Wà má tún kọ́ di mọ́lì àwọn ti kọ́ mẹ́rin xẹ́rì tẹ́jú tó wọ́n yín dandan. Aládìpẹ̀lẹ̀ aládìpẹ̀lẹ̀ ẹ̀sán Ọlọ́run, ẹ̀sán lẹ́gbàá yìí o. Ó ní tí ẹ ń wò mẹ́rin kọ̀ọ̀kan yín la o. Ó ní tí wọ́n wò mẹ́rin la tí wọ́n fi ní oyè tọ́ sí lágbàdì ìsàfà àti wọ́n ṣẹ̀ṣẹ̀ máa torí o kó lè rówó. Wọ́n á máa fi yẹn joyè lólówó. Onídìíjọ́ kẹtẹ ìgbà lọ́wọ́ rẹ̀ bí ìgbẹ́sí ẹ̀fún pọ́blẹ́mù ni. Tọ́lá àjọ ríra wa dá. A sínú olùsí àbá. Èmi àmọ́ sọ́tò the face of everybody. Mi ò sínú olùsí àbá. Ìfowópamọ́ wàhálà ń ṣe. Wáàsí à ń lọ, wáàsí à ń lọ, kì í ṣe torí owó. Kódà àwọn olóògbé ọ̀bà lọ́wọ́ tí èso kú ya rẹ̀ alẹ́ fún un. Tó tá a bá fìyàn joyè, ẹnì kan máa ronú pé ìdí wọn jẹ ní ẹwà kì í sàwà. Gbàgbé ẹ̀. Èló wọn tàyà mùsùlùmí lọ́wọ́ wọn dá rẹ̀ sí. Ìyá àyà mùsùlùmí èló lọ́jà.
وأنا من الدنيا بذلك قانع.
Àmọ́ oríire tẹ́ ẹ ṣe, ó yẹ ká lè fi ayé. Oríire tẹ́ ẹ ṣe, ó yẹ ká lè fi ayé. Oríire yín ńlọtọ̀ bíjà yìí. Kì í ṣe gbogbo àfáà tó ní ẹjọ́ ló lè kó àwọn obìnrin tó báyìí kó wọ́n fún ẹ lóye. Ọkọ ẹlòmíì ní ọkọ̀ yarí pé àfáà ẹgbà tẹ́ yẹnyẹn ni. Níbi ẹbí bẹ́ bọ́ owó rẹ̀ dé tó wà lẹ́ẹ̀bí tó yẹ. Ẹ jẹ́ mi náà rí nǹkan mú délé. Lóòótọ́ la kọ́ máa lù níyì. Àgbàfọ́lọ́ ni ẹ̀rú yín nígbà wa ẹ̀fọ́ yìí lẹ̀. Kì í ṣe gbogbo àfáà ló lọ sí ewu bẹ́ẹ̀. Oríire lọ́lọ́run wá pe ọ̀rọ̀ yín ní mọ́sálásí wáhdà tí a tẹ̀sí. Ọlọ́run la wá bẹ̀ fún yín, má sọ pé ẹ̀sìn mọ́. Irun àìtógbòore ọlọ́mọdé ó wù lára yín. Èyí tẹ̀ ń ṣe yìí, Ọlọ́run tó máa yín ó jogún ẹ̀ lọ́wọ́ yín. Gbogbo àwọn ọmọ yín, Ọlọ́run jẹ́ wọn ó jẹ́ èèyàn. Ọlọ́run nàbì lọ́dọ̀ Ọlọ́run.
بطاعتي.
Àbáwa lágbàjì, kì í ṣe gbogbo ọmọ kéwú ìní máa jókòó àbá rẹ̀. Lágbàjì àkọ́kọ́ rẹ̀ nínú òlù. Bẹ́ẹ̀ mi bá tún jẹ bí ọkùnrin tó dáná mọ́ bàálù lẹ́nu ni òun nàmbà wán. Òun nàmbà wán ẹ̀ tó kọ́ dáná mọ́ bàálù lẹ́nu. Bẹ́ẹ̀ mi bá ẹ obìnrin tó náà tó dáná níjó ní òun nàmbà tù. Lágbàjì àkọ́kọ́ nì tí ó mú okò àbá rẹ̀ wálé. Ibi àpẹẹrẹ oríire lágbàjì ti sẹ̀yẹ. Ẹ wá wo bí tí mo sọ níbi kan lánàá kọ́, mo ní kì í ṣe Òǹdó lọ́nà ro lágbàjì, lágbàjì lọ́nà ro lò. Ọ̀rọ̀ àmọ́ tẹ́ ń ṣe ń bí jọ. Njọ́ mi ìdè yẹn bẹ́ẹ̀ bá wọ̀ lu nígbà kan, èyí ó béèrè ní pé èwo lélẹ̀, èwo lélẹ̀, èyí ó béèrè ní pé ṣé láàpù ní àbíkẹ́lì àbí nzírì. Ṣùgbọ́n pẹ̀lú gbìyànjú bàbá lágbàjì, mo sọ́nù ọkọ̀ gbàgbà ń bọ̀. Mo ní propaganda lágbàjì nínú ìlú yìí inú ṣe déédéé propaganda ṣe Sàlàwùdín Adéọlá Yíwọlá lẹ́dẹ̀ẹ́.
Allah.
Nígbà tá a fẹ́ yàwó ni ọ̀rọ̀ àwọn ni wọ́n fèsì eléégún. Àwọn ń gbowó sẹ́yìn wọn ni iṣẹ́ táwọn ṣe làwọn ń gbowó ẹ̀rẹ́ rẹ̀. Ọ̀sẹ́ni ẹ̀kan wa tó ṣe jihadi mọ́. Ọ̀sẹ́ni ẹ̀kan wa tó ṣe jihadi.
Àwọn jáde.
Palliative làwọn ń kó. Ṣùgbọ́n Ọlọ́run ọ̀ràn babalágbàjì lọ́wọ́ láti lè nàró ìlú yìí, láti lè mú ìlú yìí bá àwọn akẹgbẹ́ rẹ̀. Ìṣe òkú ọmọ Ọlọ́run máa ṣe bẹ́ẹ̀ fún. Èyí tó tún wá dùn mọ́ wa nú ni pé ìyá yín ò tí ì lọ tọ́lọ́run fi nira náà yọ jáde. Irú oore èyí tọ́lọ́run ṣe báwa náà nù, ìyá mi náà ń bẹ láyé. Ránà yín ti wá jáde, kò ní wọ̀ ọ̀kùn mọ́. Nǹkan mẹ́rin látọ̀rọ̀ fún yín.
Bàbá àgbàlagbà yìí nílùú Oǹdó, mẹ́rin làdúrà yín táwọn ọmọ wa fún yín láti rẹ̀.
Àkọ́kọ́, Gbogbo ohun tí jẹ́ fújá fìlùmọ́ ọlọ́mọdé ọ̀sẹ̀lẹ̀ sí. Mo máa ṣe ládùúgbà ọlọ́mọdé kẹsẹ̀ wọ́n pélé ẹ̀kẹ́ náà nulẹ̀ yìí. Torí bẹ́ẹ̀ sí àwọn àbá àbá ti pélé ẹ̀jẹ̀ bá nígbà aago 10 ní àbá aago 4 owó sì kùnà. Owó bò yẹn lẹ́nu. Bàbá ti mọ táìmù ni wọ́n fi sí. Bẹ́ẹ̀ máa ń ṣe márèèjì nígbà bá wù àlàlédé. Àlèdé látọkọ̀la, àlèdé lọ́kọ̀ọ̀túnla. Mú èmi náà ń ṣe márèèjì fún wọn. Ẹ̀dẹ́ ẹ̀dá kìí lẹ́ni ọkọ̀la lẹ ti dé. Àtijọ́ ṣé tilẹ̀ fi sú ni. Ọlọ́mọdé tẹ wọ́n kò nulẹ̀ yín lẹ́ẹ̀kan náà. Ọlọ́mọdé àwọn nulẹ̀ yín wá sọ pé. Ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run. Ẹlẹ́kejì àdúrà tá a ṣe fún yín. Ọlọ́run lé yín jìnnà sí àwọn amọ̀lùmọ́ra. Àìsàn ọlọ́jọ́ pípẹ́ ọlọ́mọdé ó ṣe yín. Ọlọ́mọdé rẹ̀ ṣe yín.
Àmín ya Allah.
Mọ̀jẹ̀ lọ́jọ́ check-up. Ọlọ́mọdé lọ́jọ́ kílíkì.
Àmín.
Èyí á máa lọ́jọ́ check-up kọ́mọ̀ lọ́jọ́ kílíkì. Bí dókítà yóò wá ọ̀pẹ́sẹ̀ báyìí là á ṣe ọlọ́mọ ìsàdẹ́wò fún.
Àmín ya Allah.
Ẹlẹ́ẹ̀kẹta ni kọ́lọ́mọ bá wa lé ìkìtọ́ òrísìkù kó lè jìnnà sí.
Àmín.
Tẹnu àfa àbá gbọ́rọ̀ ọlá sì kìlọ̀ ni. Tá a bá ń sọ̀rọ̀ sí Ramadan bá ń bọ̀ lágbàdì lè pé 5 million náà fi ra instrument tá a fi ṣe wá. Lágbàdì ló dé mọ̀ pé àwa náà tá a jẹ́ àfa a lè sponsor radio program. Èmi náà wá lọ sponsor radio program lọ́sùn, mo tún sponsor television NTA àti rédíò àti television OSBC, mo sponsor rẹ̀ ní Ramadan. Àsowó kékeré ni wọ́n fi ń ṣe, owó tí ọ̀wọ́ 2 million, owó tí o tó nǹkan. Lẹ́yìn ẹ̀ Ọlọ́run á mú oore yẹn wá. Àsáàtì tó náà lò ó bọ̀ lóṣù wo àti ránà ṣe èrò tó nǹkan.
Èyí tẹ́ ẹ ṣe lónìí àdípèlé ni.
Èyí tẹ́ ẹ ṣe lónìí, Ọlọ́run fi ẹ̀san fún ẹ̀san fún mi. Èyí tó wá paríparí rẹ̀, lẹ́kùn ìsìjàmbá Ọlọ́run ti sí fún Ọlọ́run méjì òtí. Lẹ́kùn ìsìjàmbá Ọlọ́run ti sí fún Ọlọ́run méjì òtí.
Àmín.
Torí èèyàn yóò rọ́pòlẹ̀ àhàbábù ìndẹ̀ ṣàdáìdì. Ìgbà tí èèyàn bá ní bùkátà ní mọ èèyàn nínú àwọn èèyàn.
Bẹ́ẹ̀ni.
Bí àwọn alágbàṣe jókòó lójú ẹni mo lè bàtí níbi hàn. Nígbà mo fẹ́ ṣe má lè gbọ́n mo ní lágbàjì àmọ̀rò wó. Àwọn náà wá ṣe jálàbí fún mi. Àwọn ilé lè rán mi sí. Mo ti sọ nígbà yẹn ní nǹkan sọ báwọn kan ẹ̀ fẹ́mi lásọ. Ìdá àmà wí ẹ̀ ní parẹ́. Lẹ́kùn ti jábà tó ti sí lọ́dọ̀ àbálàgbàjì Ọlọ́run ní jó tì. Ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run. Ọlá àfáà yín wájú Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ wájú lónìí ẹ tẹ́wọ́. Àmàlà kẹpẹ́rẹ́ náà làákà fún ìyá wa yìí, Ọlọ́run gbogbo ẹ̀ láti yín. Alájà múlíká. Gbogbo àwọn múlíká ni ẹ máa sọ yìí. Bẹ́ẹ̀ lẹ́gà ni.
Wọ́n yà ìṣúra.
Ṣé ìyá wa lọrin ni? Ìyá lọrin, ẹ ṣé o, ẹ kú tọ́jú o. Kábíyèsí, ẹ kú náà o, ẹ kú náà o. Owó tí a bá gbà lọ́wọ́ ọba, owó gidi ní ẹ̀. Kẹ́kẹ́ gbádùn ayé sí i. Ló kú ọlọ́ ìgbà tẹ́ bá lọ wúrà àjọ lọ ni.
Insha Allah.
Èmi náà fi tèmi, irọ́ èmi náà fi tèmi gbà náà. Àwa máa lọ wúrà sí ẹni, èyí fi tèmi gbà náà. A tún lọ tún àyè ṣe fún yín ní Kaaba.
Insha Allah.
Èyí tá a ṣe lónìí kéré, a tún á ṣèmí fún yín ní Kaaba.
Insha Allah.
Ọlá nàbí lọ́dọ̀ Ọlọ́run.
Àmín.
Ọlá Al-Qur'ani Karim.
Àmín.
Ẹ ní sunkún o.
Àmín.
Lórí lágbàjì ẹ̀ ní sunkún.
Àmín.
Lórí gbogbo àwọn tó kù náà ẹ̀ ní sunkún.
Àmín.
Gbogbo ẹnì kọ̀ọ̀kan tó wá wá bí lónìí, Ọlọ́run ní dá yín dára yín.
Àmín.
Ọbẹ̀ látòrí Sheikh Suleiman Al-Miskin Billah Oníkìtìpá Mufti Diyar. Wọ́n ní jọ́ 8 làwọn ń bọ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ń bọ̀. Gbogbo ilé ni wọ́n kó wa. Nígbà tí wọ́n wá ń lọ lónìí, wọ́n á sọ fún wa pé àwọn ń lọ Oǹdó tiwa. Wọn ni ah, kó láwọn àṣẹ báyìí ọ̀rẹ́ ìyá lè kó báyìí kẹ́ gbogbo 50 litre. Ẹni wèrè kan lèmi ọmọ abájá lórí ibú wọ́n ti náà sì kì má mi àwọn olùsí olórí burúkú.
Amọ̀dọ̀ yìí nìkan.
Lówó tó ní kẹ̀kẹ́, tó ní kẹ̀kẹ́. Ọmọ iye kó 50 litre jẹ́ ni multiply by ₦880, ọmọ iye ọjẹ́ ni nínú bọ́ọ̀sì alórí àgbọ̀n ti ṣẹ̀dá àbí débì ni. Ọlọ́run alákèrè tó wà ní Hussein yasira olùfẹ́ Bàbá alágbàjì púpọ̀ ni wọ́n.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run má dàrí irú. Ọlọ́run má dàrí irú.
Àmín.
Alájọ ìjà sàlám náà, Ọlọ́run jẹ́ mi wọ́n kù.
Àmín.
Kó o sì bá fún alálàáfíà.
Àmín.
Ọlọ́run kò sí wọn lóríire.
Àmín.
Ọlọ́run kò jẹ́ kí oríire wọn kalẹ̀.
Àmín.
Alibarika alẹ́ Muhammad.
Àmín.
Adìrìdìwánu Hussein ya sàlám. Ọlọ́run gbé wọn borí ọ̀tá. Báwo lẹ wò ké ilẹ̀ ilá sùn?
Olúwa mi.
Àti mú pé o.
Olúwa.
Ẹ là sùn. Ẹ máa lọ, Ọlọ́run sí wọn. Nǹkan wọn jẹ́ ọlọ́run ànábì lọ́dọ̀ ọlọ́. Amana Rasul bima ursila ilayhi min rabbi.